Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tán bá ti rí tẹ́ ti parọ́ tán, package tíyàn bá ti bọ́ta wá kọ̀ǹkọ́ tì ẹ wá debunk wọn báyìí, wá debunk gbogbo rọ́tọ́ kọ̀ǹkọ́ tí wọ́n mọ̀ tara ni olú bí olóbùkún bí elégbọn. Wọ́n ti gbé ẹ̀sà olè ńṣe ló lọ sọ fún Facebook, ó lọ sọ fún Mark pé òun lòun ní pé content òun ní kíní tán play láàrin ọjà tán lọ́mọ ẹ̀ jalè, àkọ́bí òun àjalè kú yẹn. Fídíò tó ń gbé káàkiri tán release lánàá tán lákọ̀ọ́bí àwọn jalè àbígbẹ̀yà àwọn ajalè kú, ẹ̀sà olè ti lọ gbé, ó lọ claim intellectual property lórí ẹ̀ pé òun lòun ní. Olórí burúkú gbà pé òun ló rán àwọn ọmọ wèrè, àwọn ọmọ jákujàku, àwọn títí wọ́n ti ta gbogbo wọn. Set up ni ó wà lára àwọn tí wọ́n set wọn up. Ẹ̀sà àgbà òfò, àgbà jálajàla, ọmọ tó rán rèé láti lọ yọ scarf Lizzy, òun rèé. Ọmọ tó yọ ìjáàbù lójú Lizzy lánàá rèé. Ọmọ tán lò láti set ẹ̀ up rèé, òun rèé. Kàfáyà lórúkọ ẹ, bá wa wá jáde o. Kàfáyà, ọmọ tán rán láti ṣiṣẹ́ ẹbí lánàá rèé, tán ní kó lọ yọ ìjáàbù lórí Lizzy. Ọmọ tẹ́sàbọ́ọ̀dù rán rèé. Àwọn ọmọ olóòbùkún tí kú máa pamọ́ àwọn ìyá wọn lọ́wọ́, òun rèé tán lọ ṣiṣẹ́ ẹbí. Ẹ bá wa wojú ẹ o. Àwọn rèé o. Ọmọ tó yọ scarf lórí Lizzy lánàá rèé, tó pa àwọn èèyàn pé kán wá lynch Lizzy, òun ló start ẹ̀. Kàfáyà lórúkọ. Ẹ̀yin ará Èkó, ẹ bá wa wò dáadáa o. Ó ti wà on the run, ó ti sá lọ o. A máa fi Facebook ẹ̀ wọ̀nyí. Òun rèé, Kàfáyà Ahmed, Facebook ẹ̀ rí. Má ṣe lóògùn má mọ̀. Òun ni, ẹ bá wa mú gbogbo àwọn ẹbí ẹ̀. Àbádálẹ̀gbọ́n ẹ̀ ń jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ àgbà rí níbí báyìí. Ẹ ti rí ẹ̀gbọ́n ẹ̀ ní ẹ̀gbọ́n ẹ̀ àgbà, ó nìkan láàrin tó ń jẹ́ àbádá kó tó wá kan Kàfáyà yẹn. Àwọn náà rán níṣẹ́ ẹbí, àwọn náà rán níṣẹ́ ẹkú, àwọn náà rán níṣẹ́ dé tòrutòru. Gbogbo àwọn kiri wọn rì, àwọn ni wọ́n rán, àwọn ẹbí ẹ̀ rì. Ìyẹn Kàfáyà, àwọn tó rán nìyẹn láti yọ ìjáàbù lójú Lizzy tán ní kán pariwo lèrè. Kàfáyà ni lídà wọn. Ọmọ bú tó ń wé jáàbù, ọmọ òfò, ọmọ tí ó kú sínú inú àpáàdì, òun ni, òun gangan ni, òun ló ṣiṣẹ́ bíi tẹ́tìrì ẹni bírè. Ẹ bá wa wojú ẹ̀ dáadáa. Àwọn nìyẹn, àwọn oníṣẹ́ bíi nìyẹn o. Kàfáyàtù Ahmed ló ń jẹ́. Ẹ bá wa wá lọ sórí Facebook àtàwọn ẹbí ẹ̀. Òun nu Kàfáyà Ahmed lórúkọ ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, Àbádàtì Àká, ẹ̀gbọ́n ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni àwọn nọ́fẹ́líǹsì Àbádàtì Àká. Ẹ ti rí, kò sí bọ́n ṣe lè sá lọ tó á rí wọn mú tó bá ti yá. Kàfáyà ti sá lọ báyìí o. Òun gangan ló yọ skáfù lójú Lizzy Anjorin lánàá, òun ló yọ jáàbù ẹ̀, òun ló rèsì fọ́ sàlámù. Àwọn tẹ́sà wèrè, ẹ̀sà olórí ibú, ẹ̀sà tìfutifu, ọlọ́wọ́ dùrù, akẹtàn, ẹlẹ́sẹ̀ jẹgẹjẹgẹ, Àlòkù kẹ̀kẹ́ nàpẹ́pù, òun ni, òun ló rán abaniláyé jẹ́, òpùrọ́ mọ́ni tako ni, ẹ̀sà wèrè, ẹ̀sà olè, àdàgbàjẹ́ra òfò, aláìlójútì, ọlọ́wọ́ rírọ, ọmọ bàbá ọlọ́wọ́ dùrù, olè, aláìnítẹ́ lọ́rùn, ọmọ tí nǹkan kan ò bí, ẹ̀sà abaniláyé jẹ́, yèyé má fojú ríre, má fojú gbọ́ rẹ, ẹni tí wọ́n ń ṣe ohun rẹ̀ nídìílé ẹ̀. Àwọn ọmọ wèrè tó rán nìyẹn o. Tó bẹ́ẹ̀ bá ti rí wọn lórí Facebook, ẹ mọ̀ spare wọn. Ẹ̀dá ẹ̀yin Lizzy Warrior, ẹ wọnú inbox ẹ lọ́kẹ́ lọ gbé yaláyà ya ìṣépè mọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn wèrè tó ń wá ń sunkún, tó ń ṣọ̀fọ̀ lórí wall ìyá wọn.
Lórí Instagram, mo ti sọ fún yín, mi bá gòsì jà. Ẹ káṣọ lójú tán, ẹ ká aṣọ lójú tán. Tẹ bá fẹ́ búyàn lórí Instagram, èèyàn máa ń káṣọ. Ẹ̀yin náà olórí burúkú ni yín. Orú mú yàláyà yín Gistlover lábẹ́ canopy. Ẹ̀yin náà rún mú ooru fún yín ní lábẹ́ fake profile. Ṣé bẹ́ẹ̀ rí pàbíkẹ́lẹ̀ wa bú tójútójú wa làwa fi dúró ti kọ́ọ̀sì yìí. Ẹ̀yin náà ẹ̀ tiẹ̀ wà bóde náà fún kẹ káṣọ lójú kó rú má pàyà yín sábẹ́ canopy tẹ sápamọ́ sí yẹn. Ìtì Èkó ò dá láìsà sábẹ́ canopy. Ẹ ti wá fi fake profile bó jẹ́ lẹ́fẹ́ jà. Mo kàn block ìyá yín ní lẹ́yọ kọ̀ọ̀kan torí pé ará ọ̀run àtàrà ayé ò kì í jọ rojọ́. Ará ayé lèmi, ará ọ̀run lẹ́yìn. Inú sàárè tẹ̀tí wá yẹn, mo kàn tí mọ́ bẹ́ẹ̀ pé jọ́ tí baba ńlá kú bàbá yín bá tó jẹ liver, come out with your face àtàwọn tó rán yín bẹ́ẹ̀ pé ò bá níjọ pa gbogbo yín àtolórí ẹgbẹ́ yín. Ẹ lè dárúkọ èmi, ẹ má dárúkọ mi sínú àwọn búlé. Ẹ ń láti bẹ̀rù mi jìnnìjìnnì láti bá yín, ẹ láti wá ṣẹ̀kẹ́ èbú nígbà tí daṣọ bojú táwọn ìyá yín ò ní liver. Ẹ ṣe ní wá ṣẹ̀kẹ́ èbú. Ẹ láti wá ní àmọ́ kò ń ranrú wa. Ẹ̀yin ní kẹ́ farabalẹ̀ kẹ́ mẹ́sì lọ́lé fáwọn ìyá tó bí yín. Ẹ̀yin ọmọkọ́mọ ìkejì ajá tọ́lọ́ máa bínú sí yín láyé, tó máa bínú sí yín lọ́run yìí. Ẹ má joyè ẹ̀sà olè ají fídíò ní fídíò, ó jẹ gbogbo nǹkan náà. Coca-Cola ní gbogbo ọ̀rọ̀ ẹ̀ bọ́ sí láyé. Coca-Cola kò bẹ́gbẹ́ mu. Ẹ̀yin níbi tí ya 80 62 tó ti wá fi trainers tó ti wá fi ìyẹn jáṣoge, ó já láàrí, ó jẹ́ sányán, ó jẹ́ ṣo èṣì, ó jẹ́ kejì. Ìyẹn jáṣọ gidi tíyàn fi yangàn, ìyẹn jẹ́ bàtà gidi. Sákò nìyẹn ni àbí lọ́rí bú àbí kí ni ká pè? Oníjàtìjàtì, onídọ̀tí èèyàn, olùṣolóbùkọ ọmọ bàbá sálúbàtà tóun náà ń ṣe bí alára ọlọ́wọ́ dúró lè onírinṣẹ́ owó dé tí gbogbo onírinṣẹ́ owó dé ti wọ gbogbo ògo ara ẹ̀ lulẹ̀. Á kó gbogbo ẹ̀ játijàti wọ́n ran wọ́n rán ni abaniláyé jẹ́. Àtàn àwọn ọmọ kéékèèké kan gbọ́kọ̀ wọn wá kóun bá wọn bú wọn. Àfìgbà tó bá di pé dàbí mo ti dà parallel level ni wọ́n wà pẹ̀lú Tina kó tó dẹ̀yìn lẹ́yìn wọn, á dẹ̀ máa pretend alóhùn alóhùn gbèjà wọn. Kò ní yẹ ó lè ó jẹ gbogbo ẹ̀ náà. Òòyò wọn fún mpg òbẹ́gbẹ́ mu òjé èèyàn onílara onílara òpùrọ́ mọ́ni tako ní aláràbù ìkà ọ̀bàyéjẹ́ àgbà òfò túlétúlé apọmọjábọ́ apọmọjayé apọmọlẹ́kún apọmọjẹ abímọ má yún abímọ má wò abímọ má yè. Tòkunbọ̀ olóbùkún ló ń jẹ́ bẹ́ẹ̀. Má ṣàǹfààní ọmọ jèmi ọlọ́wọ́ dùrù tí ìyá ẹ̀jẹ̀ gbẹ̀kú lọ sọ́run láti hospital. Bẹ́ẹ̀ ni wọ́n ti fèbú ránṣẹ́ sí yín ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Jẹ́ ká fèbú ránṣẹ́ sí aláya ìjà ẹ̀dánù lọ́rùn. Kí ló wàá fẹ́ ṣe fáwa yìí? Àwọn ọmọjú lẹ́dìyẹn wà gbàdo núgò lọ́rọ̀ àwa àti ẹ̀ yóò kọ̀ wọ́n halẹ̀ lásán náà ni. Wọ́n ti gbé fídíò àti ó lè ní ó lọ claim pé òun lòun ní kinní Èkó tó ń play lórí ẹ̀yẹn bí ẹ pé yàláyà bàbá ńlá kó bàbá jèmi ló wá látọ̀run wá ló lọ ṣe recording. Ó lọ ṣe ọmọ àlè olóbù kópa lórí olùṣó ṣe irun yẹ́hún yẹ́hún bí tọ̀bọ̀ tí cancer ń jẹ díẹ̀díẹ̀. Ó lọ ṣì alára jẹ́gẹ́gẹ́gẹ́ wọ́gọ́wọ́gọ́, ó dàbí nàkí bọ́rọ̀ gidi lórí bí ọkùnrin. Lòṣì ó gbégungun ẹsẹ̀ ló ti di wómúwómú. Eléwé kọríyáńdó ó tewé títí egungun òtò ẹrun ara ò jọra wọn, ojú ò dúró mọ́. Ó lòṣì akúṣẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ cosmetic surgery at the age of 62. Ńgbò tí gbá gbogbo ayé tán, àgbúrò lè tọ́kì mọ̀. Èèyàn mélòó ló ṣì ń ra lè tọ́kì? Ó lè olòṣì, jack of all trade. Ìwọ kan náà ló ń tàṣàrò, bó ṣe ń tàṣàrò ló ń tewé, bó ṣe ń tewé ni wèrè ń ṣe bitcoin, bẹ́ẹ̀ ló lóun ń talé. Olòṣì onílé ic sònù ọ̀gbágbá, olè tó ń bólè, àṣànà tó ń pèèyàn láṣànà, gbọkọgbọkọ, onídòkúdò, oníwòwò, alákìísà. Ṣéyàn gidi ni wọ́wọ́ wà níyàn tó fẹ́ búyàn ní olóṣì? Kí ló gbélé ayé kojú olóṣì? Coca-Cola ogun ológun náà ni kó bá tí wọ́n jẹ́ ń bí kò sọ́mọ tó lè ṣiṣẹ́ sí àfi kó rárá bú fún wọn. Ta ló ò lè rárá bú fún? Aláìlójútì, olóbùkún, oníṣùkú ṣe kà, elékìísà, alápòtí bẹ̀m̀bẹ́. A máa ṣí gbogbo gbogbo iye àwọn wọdúrópù wèrè, àwọn aṣọ tó yẹ kó lórí burúkú ẹ tó yẹ kó ti dà fún àwọn sọmọrí elékìísà bíi tiẹ̀. Wọ́n fi tọrọ bára Kano Street, àwọn náà ló ṣì máa rán rí mú lòṣì wa máa ṣí wọdúrópù kó sínú ilé. Kí ni wèrè ẹ̀ ń tà tó yẹ gbá dání?
Olóṣì ọmọ tí ò tẹ́ ló ń faṣọ jayé yẹn. Ṣó ti jáde tán fún wa bíi Lísírì ni? Yóò jáde tán bíi Lísírì, kò sí ohun tó fẹ́ fi ṣe. Má ṣàǹfààní èèyàn ní aláyé bàjẹ́, ní aláyé dojúrú, aláyé ta kókó, aláyé pinyẹ̀kẹ̀. Òun ní ẹ kò sí ohun rere kan. Ọ̀bániláyé jẹ́ nìyẹn. Bó bá rẹni tó fẹ́ bá yí ọkọ ẹ̀ jẹ́, ihun tó wà fún nìyẹn, bó ṣe bá yí àwọn títí ẹ̀ jẹ́. Ọmọ tí ò ní làákàyè tó ti sòbínú, táyé ẹ̀ ti bàjẹ́ nìkan ni ọmọ gbé ọkọ wọn wá fún ẹ, tó máa ní pé kó máa bá wọn bully àwọn ọmọ títí wọn ti ta, títí wọn ti jóná, tí kò sí hope fún future mọ́. Àwọn náà ń gbọ́kọ̀ wa mọ́ pé bọ́ bá jẹ́ pé wọ́n ní hope nú ara wọn nìkan, ní believe nú ara wọn pé future ṣì wà, wọn ò ní tá tán sórí ọkọ kan lọ́rùn kan máa gbé wá fún ẹ pé kó máa bá wọn bully. Àwọn náà mọ̀ pé tí wọ́n ti tán, tí wọ́n ti ta kọ́tà tó finish làwọn wo olórí burúkú. Àwọn oúnjẹ ni tó ń follow ògo wèrè tẹ̀ ń polówó orí gram. Ògo gidi àwa dá mọ̀. Ẹ kó sì lọ. Ẹni abániláyé jẹ́ olóbùkú, ẹ máa kú dànù tó eré yàn kan fi yín sílẹ̀. Ẹgbẹgbẹ̀rún ọkùnrin akọjá lórí sàárè yín dànù. Ẹ̀ẹ́dẹ́ èèyàn fi ṣèyá ẹni títí tí ẹ ti pin yẹn kẹ̀ tó ti rà. Ẹ̀sà nuisance. Ó lè gbé mi kọlà àwọn tí ń fẹ́ kọlà àmọ́ pọ̀ lẹ́ni ẹ̀. O sì lè rí draw lórí kan ní mo ti sọ fún ẹ, ó máa dá jẹrà síbi tó wà ní. A ti gbé ẹ sórí ring pẹ̀lú Lizzy, o ò lè gbá draw. Olóbùkú ẹ, o ti gbá penalty kọjá throwing. Ẹnu lásán ni, ẹnu ni bí ìtajà kàrà. Lizzy ti finish ẹ lórí kan ní. Ẹyẹ kan la fi dán ẹ wò yín tó ló búkú ẹ tó lè máa ṣe ẹ 50-50. Òun ni Lizzy ti ó ti wà ní 200 lólóṣì ẹ ló tí lè gàkàbá 20 show pẹ̀lú ẹ. Àfàràbù yìí ni, àfirọ́ yìí ni. Gbogbo báwọn ọmọ ẹ ṣe jalè, báwọn ọmọ yín ṣe ń jalè, àfi kẹ́ lórúkọ olórúkọ kẹ́ máa fi pè. Olóṣì, olóòórùn, alára títa bíi tabọ́ ẹlẹ́ta, oníbàjẹ́, òkùrọ̀, ọ̀bániláyé jẹ́. Ẹni tó bá fayé ẹ̀ lẹ̀ ló lè rí bàjẹ́ o. Àwa yóò tiẹ̀ gbé tiwa rẹ̀ débi pé máa rí bàjẹ́. Ẹni títí ẹ̀ ti jóná tó ti ta ní ẹ̀ tó kù. Ẹni títí ẹ̀ ti jóná kò ní kò náà mọ́ ti wá. Ẹ gbọ́, ta ni gọ́mọdà àwọn wèrè, àwọn olè? Olè náà ni, aníní náà ni. Ìwà tó ń wù tó bá ní òun tẹ́ ẹ̀ ṣe ló ń fún yín lára, ìwà tẹ́ ẹ̀ wù ló ń bà yín lẹ́rù. Amúniṣìwí, amúniṣìsọ, amúnitòkèlè fọmú bàbá wọn. Ó ti kàbùkù, ó ti tẹ́ kiri àgbáyé. Bọ́bọ́mọ kókó ń sìn yóò sì tọ́ sí ọ lójú. A mọ̀ pé wọ́n ló wà ní ọwọ́ ẹ̀ ò ká Lizzy mọ́. Ẹ wá lọ sí ẹ̀ tí ẹ̀ ọ́pù ṣẹ́ wàá ṣẹ̀sìn. The more na ṣàlàyé, the more na go dey ṣẹ̀sìn. Wàhálà ẹ̀yin lẹ́ lálàyé, ẹ̀yin lẹ́lẹ́kùn, ẹ̀yin náà lẹ́lẹ́lẹ́sìn yín kò kàn wá yìí. You follow who our heart follow. Àwọn èsì gang fighting. Gbọ́pọ́n lọ́mọ yín black bonnet Ìyábọ̀ wọn ló dárúkọ mi. Mo ní kò lè dárúkọ èmi náà, mọ̀ pé kò ní fẹ́ dárúkọ mi. Torí ẹ̀ mo ṣe máa ń make ìjà mi clear láti dé wọn. Mo tí mo ń sọ fún pé ó ò ní lè dárúkọ mi nígbà tó ń fẹ́ ẹ̀fọ́ stick, glue, gum, ẹ̀bà, starch, earpin kan, tún fi razor blade kan tún fi so ẹ̀ wọnú skull. Òun náà ò ní lè dárúkọ mi torí mi ò ń ṣàgbà òfò, mi ń ṣàgbà rádaràda, àgbà olórí burúkú bíi ti ẹ̀sà wèrè tó kó dé, olòṣì àbísọ́sà, ọmọ tán bí sétí ọ̀sà tán wá pé wèrè ní Tòkunbọ̀ tọ́sàdé. Èmi ẹ ṣe àgbòfo bíi tiẹ̀ o. Ń bú ẹni tí ò bá bú mi, jẹ́jẹ́ mi ni mo máa ń rọra ń lọ. Mo ti sọ fún ọ láìmọye ìgbà mi báyìí sẹ́yìn, gbogbo àwọn tó ń dárúkọ yẹn, ọ̀rẹ́ mi kan yẹn, àwọn ọmọ rándanrandan rédèrèdè títí wọ́n ti ta lójú ẹ̀mí mi ń bì báyìí. Nǹkan lè ní ṣe a máa mọ bú ọyìn lé bú ọ o. Ó bá túrò ṣọ́ọ̀bù, máa da ṣọ́ọ̀bù wọlé fún mi ní túrò ẹ̀ máa dá wọlé gidi. Òun náà sì ní fẹ́ wá sọ́dọ̀ mi. Ṣọ́ọ̀bù orí Facebook kò dá wà láì Instagram kọ́ lélẹ̀. Ìjà mọ́ múnú èmi dùn ni. Ẹ gbàgbé. Ìjà náà mọ tèmi náà bá rí lẹ́kàn pé egungun mi á sì lé. Àmọ́ kí la fẹ́ fìjà ṣe? Kí la fẹ́ bára wa láyé jẹ́ fún? Kí la fẹ́ wá máa ràràbú ràràbú? Ó máa dẹ́tì torí bẹ̀rẹ̀ ìjà náà máa rí, kò sẹ́ni tó máa rí parí ẹ̀. Irú àwa ń sìn tó jẹ́ pé ó ṣàmù fìjà bí ni. Ó ti mọ́ wa lára o. Gbogbo orúkọ tán rà fún wa, ó ti sọ wá di bàbá yálàyà warrior survivor. Ah ah, n kò ní lọ bẹ́ẹ̀ yẹn torí kò ní jẹ́ tó di gíráàmù lásán tí gbogbo ẹ̀ la máa fi sí. Èmi sì ń bá yàn jẹ́ ní tí ó bù mí, èmi náà kì í bù wọn. Mo láìkẹ́ bó ṣe lóun sábà mi ẹ̀jẹ̀ kó bá ń gbọ́ pé sábà dé sábà aláàjì iṣẹ́ ti kó sì ń dùn. Sábà dé sábà alájà, ẹ rọra máa ṣe bọ̀. Sábà dé sábà alájà. Àbíkẹ́ ni o, wàláì tàláì.
Àwọn ọ̀rọ̀ Farida, ọ̀rọ̀ kìíní kan yẹn kò kàn mí. Ìhun Farida wà lójú ẹ̀ ń rí ẹni awí fún ọba jógbọ́n ni, kò sí èyí tó kàn wá sí. Ó sì máa jẹ́ ń bẹ́ lórí ìkànnì yìí báwọn ìyá Ìbàdàn ṣe jẹ́ kí gbogbo wọn jẹ. Ó máa jẹ́ ojú ọwọ́ ló máa fi gbà kó ń ṣẹ̀yìn ọwọ́. Ó lè pẹ́ báwọn ọ̀rẹ́ tó tì sí wọn lẹ́nu ṣe jẹ́ gbogbo òun náà máa jẹ́ gidi lórí ìkànnì lọ́wọ́ yìí. Ó fòye olórí burúkú yìí. Ọjọ́ tá a máa sì rẹ́rìn ẹ̀ sì ń bọ̀, ó lè pẹ́ bọ̀, yóò jẹ́ á ti máa bàjẹ́ lẹ́yìn náà díẹ̀díẹ̀ o, torí súrà tó kún bọ̀ tó tọ́sàdé olóbùkọ́ ọmọ àlè ìlérí ibú tí jèmi bí kalẹ̀ láti balẹ̀ ayé jẹ́ nìyẹn o. Olùsí afárabúyè ṣáàní arabu ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ara àwọn ṣe ẹ ti rí gbogbo ẹ tí ẹ lé lẹ́rìí nítorí mo ti post, ẹ jẹ́ n bá yín pílẹ̀, mo ti post fídíò yìí. Ara àwọn ọ̀rọ̀ tí Tòkunbọ̀ pa.
Àtàgọ́lù bí o, àtàgọ́lù bí sọ́ọ̀lù là ń tà o. Àtàlẹ́ kọjá là ń tà o.
Ṣé ń gbọ́? Ṣé gbọ́ gbogbo nǹkan tẹ́sà wèrè pákéjì àwọn ló kọ́ mi tẹ̀lé lò.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Lizzy Anjorin?
Ẹ̀hún tó ṣẹlẹ̀ lánàá ni pé ó rajà, so ìgbà tó ṣe transfer, mistake wà ní transfer yẹn, transaction yẹn. Ó dà pé nọ́mbà kan ó gbé síra wọn. Ó mi tẹ̀sọ́ ibi tí argument ti bẹ̀rẹ̀ ló ti ṣí ojú àbí kankan ló ti ń pọ̀hùn nù làwọn èèyàn fi ń pọ̀wà pọ̀wà pọ̀wà. So àwọn tí wọ́n
Báwo lẹ ṣe máa argue pẹ̀lú ẹni tó sì bojú irú ẹ ti ṣí ojú ẹ̀ rẹ́dì?
Lọ́wọ́ nù ọjà bá àtàgọ́lù nù ọjà wa, tírímìsì là ń tà àti stone. Àwọn ọjà tó ń tà rèé, àtàgọ́lù nù ọjà wa o. Ní ọjà láti argument ló wáyé ní àná. Kò sẹ́ni tó pè lólè, kò sẹ́ni tó lójú bọ́ọ̀lù. Àwọn tí nǹkan wọ́n rajà ní o. Ilé kò jalè o, owó rajà ní o. Owó rajà ní, owó rajà ní. Mistake ló wáyé, kò dẹ̀ síbi tí mistake ò ti lè wáyé. Ó ṣe transfer, account mi ní transfer yẹn lọ. Ọkọ̀ ẹ̀ dẹ̀ ti ṣe owó mi lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọmọ bó ṣe wá dé orí social media tó di tó ṣẹlẹ̀ mọ́.
Àwọn ọmọ ọjà tó gbé fídíò ẹ̀ lánàá. Transaction omi ó mistake nínú transaction which is last week. Ó dẹ̀ ṣe transaction ₦100,000.
Ṣe gbọ́ wọ́n lọ́rọ̀ yìí tí ń ju báwọn ṣe rò lọ. Gbogbo nǹkan tó lórí burúkú Tòkunbọ̀ olùsì má ṣàǹfààní àtàwọn ọmọ rádaràda rédèrèdè, ẹrú ayé, ẹrú ìfọ̀kànbalẹ̀, gbogbo ohun tán pákéjì òun lẹ̀ ń gbọ́ yẹn pé Lizzy ò jalè o. Ọmọ òṣì aborímábòwà Kàfáyà Ahmed òun rè aborímábòwà, ọmọ ọ̀ranù, ọmọ tán ní kó wọ́n ní kó lọ pa àwọn èèyàn wá rè pé kán wá dáná sun Lizzy. Ó ti sá lọ ńsìn, wọ́n sì ń wá wanted ní bó ṣe wà yìí. Ẹni tó bá mọ ibi tí Kàfáyà wà, bó bá múlé sọ́dọ̀ yín, ẹ jíwèé ọ̀dọ̀ ẹ̀ fún wa. Òun ló incite crime, òun ní Tòkunbọ̀ olórí burúkú má ṣàǹfààní, ẹ̀sà wèrè, ẹ̀sà idiot, ẹ̀sà fool, ẹ̀sà dumb, ẹ̀sà loser, ẹ̀sà tìfún, ẹ̀sà ọ̀gbágbá. Òun ló rán àwọn group wọn lápapọ̀ àtàwọn tó rí Instagram àwọn náà ràn.
Gbogbo àwọn olórí burúkú olòṣì tán sáré ṣe update, àwọn oní cream ọ̀ràn ká yẹ gbogbo yín ká kúlù fún yín. Olórí burúkú apanijayé ni àwa gan ọmọ rẹ, àmọ́ anybody mọ̀ ẹ bá gbé wérewère wá, àwọn ò lè support yín bá yéèyàn jẹ́sẹ̀. Tẹ́ bá yé ká ṣe akọ̀fin ilẹ̀ sórí ọwọ́ yín, kẹ́ máa kó rádaràda yín káàkiri, ká tó wẹ́n tó tún máa kó sí yín lọ́wọ́, tẹ́ máa bá tiẹ̀ jẹ́. Kò sọ́kùnrin tó máa kó sí yín lọ́wọ́ tẹ́ lè bá yé ẹ̀jẹ̀. Style gbogbo yín ni tẹ́ bá ti bọ́kùnrin ìjà, kẹ́ wá bú wọn àti politician àti anybody, kẹ́ wá bá yé wọn jẹ́ sí bíbá yìí. So ó ti yé àwa. Tẹ́ bá ti kò sẹ́ni tó lè believe story yín mọ́. Kódà kọkùnrin gan wá jẹ̀bi yín, kò sẹ́ni tó lè believe. Wọ́n ti mọ̀ pé gbogbo yín, group of àwọn abá ọkùnrin láyé jẹ́ òun ni yín, group of àwọn abọ́kùnrin láyé jẹ́. Ẹ̀yin náà sì bímọ ọkùnrin. Bẹ́ẹ̀ bá ti gbọ́rọ̀ yín lórí Facebook, bully àwọn blogger wèrè ẹ kí inú yín ò ń dùn. Ẹ wo gbogbo group yín, èwo nu yín ló ní làákàyè? Lẹ máa sọ fúnra yín pé àyè má ẹ̀ka gbọ́rọ̀ yẹn lọ sórí Facebook, ẹ jẹ́ ká yanjú ẹnu lé. Àmọ́ bẹ́ẹ̀ ṣe mọ́ ń pa wá náà nírú ròǹbòrùn ẹlẹ́mi ọ̀rẹ́ olè. Mo ní bẹ́ẹ̀ ni, àwọn ìyá yín ni matron olè yẹn ṣá. Ọwọ́ àwọn ìyá yín láti bá. Ẹ wo, ẹ kọ́lá kó ẹ wọ́ ìyá tó bí yín, àwọn gangan ni grand matron àwọn olè. Tó bá wà náà wàá jọ̀rẹ̀ olè ṣé wàá ìyá yín ni, ìyáláyà ìyá yín ni grand matron olè. Olè lẹ́jà lórí kan nìyí lójú wa. Ọlọ́run gbórun lójú yín, ẹ̀yin olóṣì. Ẹ wá ń ṣe update, ẹ ń fò káàkiri. Irú ọ̀fọ̀ wo ló ṣubú tẹ̀yà yín náà lára fídíò tẹ̀ gbé bọ́ta sójú òwà tìyín? Ẹ tún jẹ́ kí Lizzy popular. Ṣọ́kùjọ́ tó bá tún lọ sẹ́kọ̀ọ́, wọ́n máa máa pọ́n, wọ́n máa máa gẹ̀ báyìí ni. Ìgbé àpọ́nlé tẹ̀yìn ò lè rí ló máa máa rí náà, máa máa bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo yín tẹ̀ ń lọ, mo ti sọ fún yín pé be proud enough to present the first shows, set of shows, chat tẹ́ ṣe fún, tẹ́ fi kọ́ sí ọmọ ẹ̀, ọmọ kókó. Ẹ̀yin ò lè gbé jáde bọ̀. Àwọn olórí burúkú, àwọn confused.com tó ń tẹ̀lé yín ẹni ṣe cast too much. Ìyá ayé talk to wa. Ṣé Lizzy jọmọ mi? Ṣàkọ́bí mi ni? Ṣé àkọ́bí mi ni tí mo fẹ́ talk to wa? Àbẹ́mi mo bí? Èmi kọ́ mo bí kèsì sọ ọmọ abẹ́ mi tí màá máa pè lẹ́ẹ̀mẹ́wàá, talk to wa, talk to wa. Bí bá talk to wa, bí ó bá gbọ́ nǹkan, ṣe mo fẹ́ nà ni? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀gùn kẹ́sẹ́ ó sì rìyáàtì, ẹ̀dẹ̀ ń ké káàkiri, ẹ̀dẹ̀ ń ṣọ̀fọ̀ káàkiri. Ẹ kó sì lọ aló lórí burúkú, àlòkù jẹgẹjẹgẹ kẹ̀kẹ́ náà pẹ́pù tẹ́ ẹ pè níyà níyà òfò tó ń bẹ lọ́dà sáìdì. Àní tẹ́ ẹ bá sì ń tẹ̀lé, ayé yín máa máa dojú rú ni. Òun náà fọ́ etí bàbá ọmọ ẹ̀ lórí live chat. Ẹ̀yin ò tí gbọ́n pa police, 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 e dey slap me. Ọkọ ẹ̀ ló lu lílu bàrà lórí live chat, ló ti lọ lórí burúkú. Ó ṣe application ni fáwọn ọ̀fọ́ tí ó ní oní COVID, àwọn ọ̀fọ́ tí ó lóyìí, àwọn ọ̀fọ́ tí tó máa ń gbé cancer pàdé èèyàn. Fún ara ẹ̀ ló apply fún wọn, dẹ̀ gbé pàdé ẹ̀ pòpòpòpò pa là ń gbọ́ police, gadi, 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 help, help. Ṣẹ́ni tẹ́ ń tẹ̀lé nìyẹn? Show me your godmother. Ẹ fi role model yín wọ́n wá ká lè sọ̀rọ̀ ọmọ kọ́mọrú lékílé tẹ̀yìn náà ti jáde. Káì. Ẹ mọ̀ pàgùn tó bá bá gbá dání àjẹgbẹ́. So black bonnet madam, mọ̀ rò bẹ́ẹ̀ o. Ìka kọ́sà àwọn tá a bá fi rí ẹ náà la mọ̀ fi define yẹn. Nǹkan bó orí nǹkan jáyé mi wàá ti gbọ́ náà pọ̀. Mo jẹ́ ń túkọ̀ bó ṣe rí mi yọ. The gentlest ni wàá gbọ́, the gentlest girl o. Èmi gangan mò ń jẹ́ bẹ́ẹ̀. Èmi tí ìmọ̀ nǹkan kan kí wàá mo dá mọ́. Ẹ ju páàsì fún mi, ẹ bọwọ́ pẹ̀lú mi kẹ́ wò. Ẹ rí bí n ṣe cool tó, the coolest of them. Mi ò like wàhálà. Gbogbo ohun tẹ́ ń fa yìí kankan kankan, ẹ má jẹ́ kí táwọn orí Facebook títí wọ́n ti ta tó ti jóná tán fẹ́ lóyìn gádérù, ẹ má jẹ́ kán kó bá yín, ẹ má ẹ̀kọ́ fà yín wọnú ẹ̀. Ah ah, èsì máa wà nú ẹ̀ inú wákàtí Facebook yóò mọ cool ní tí ó mọ dùn má wà tó ti mọ́ lára. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ ní kẹ́ wọ protective jacket. Wàláì tàláì súnmọ́ bí láì eléèrọ̀ ó direct, wọn ò tí mi sí ẹ rárá. Ah, Facebook mo dùn mọ́, like Facebook. Alọ́lọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ìwé eré orí Facebook Ọlọ́run dá ṣe ní mímọ àwọn àjọ̀nú tí wọ́n gbé lẹ̀ kọ́lẹ́jọ́ lọ́ngàn ló ṣe, Lucifer ló ṣe toró wà tọ́ sí kìjù. Ọlọ́run kì í ṣèṣekúṣe tí ó mọ dàwọn èèyàn láàmú tó o bá rò ó. Bá gbọ́, àánú ẹ ló ń ṣe mí o. Ò bá jẹ́ kán bá ẹ dámọ̀ràn. Àánú ẹ ló ń ṣe mí. Ò bá jẹ́ kán bá ẹ dámọ̀ràn.
Kò tó tẹ̀rí sí Facebook fracas, Facebook fracas, àánú yín ló ń ṣe mí o, ló jẹ́ má bá yín dámọ̀ràn. Ó ní cream gan dọ́jì ni, ó fi ìyá olórí burúkú front ṣe bí ọ̀rẹ́ mi ni mo mọ̀. Wọ́n fẹ́ sọ pé òun mọ̀ ṣe wà láì kò lè ṣe 10 kó tó dákú, kò lè ṣe 10 kán máa ṣáàgùn ẹ̀ padà kó tó wọ kó mà ṣé mi ò mọ̀ ni òun pẹ́ fi gẹ̀ẹ́tì. Facebook ayé justice ẹ máa fi ṣe testing testing ground, kò máa ṣe tì sí mọ́. Àwọn olórí burúkú ló máa kúnnú ẹ̀ ń ṣe mí kò máa gbàdúrà ẹ̀ fáwọn ayé mi. Àwọn abanilórúkọ jẹ́, àwọn ọ̀ka, àwọn máa ṣàǹfààní ẹni títí ẹ títa tó ti jóná. Ẹ̀yin ò rí bá kókó olòṣì, olórí burúkú, eléwé kọríándà, olòṣì àjẹrìwáyà, gbogbo ara ẹ̀ gbágungbàgun níbi ìtọkùnrin, orí bọ́rọ̀ gidi, olòṣì, ó dàbí òòṣà tó ń sókò pa lọ Australia. Ẹ máa wo òṣàbílẹ̀ wọn, àwọn náà ní lọ Australia, wọ́n máa ń fòkò pa ní bọ́rọ̀ gidi, àbáwọn títí France tó máa ń gbé bọ́tà ń Paris yẹn, tó máa ń fokùn control báyìí. Bẹ́ẹ̀ ló lóṣì iye ewé yín aláyé ta, olórí burúkú, yèyé má fojú ríre, má fetí gbọ́re ọ̀fi Facebook abaniláyọ̀jẹ̀. Ta ni ya yín? Ta ni rómọdé yín? Ká yẹ Tókunbọ̀, ká yẹ, ká yẹ kí tìràntìràn. A ní ó máa ṣe ìbàjẹ́ kú ni, olórí burúkú, olóṣì, ewé òṣòṣì oore kó tó wọ́ dànù. Òun máa jà kú wọ fracas ní ọmọ ọ̀lẹ, àfi kó máa lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ ọmọ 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 ẹ̀ káàkiri orí Facebook fracas, kó máa tọrọ péjì, olòṣì, àtọrọ jẹ, oníwòwò, oníwòwò. Gbogbo eléyìí tẹ́ẹ̀rí tó ń ṣe wọn ń wá bẹ́ẹ̀ tí mo ṣe mọ̀ celebrate yẹn náà wò tí ẹ mọ̀ bóyá ẹ̀ ń celebrate ọlọ́. The more you celebrate someone like that, the more you die your rank. Àwọn èèyàn kan máa look down on you, wọ́n lè má sọ̀rọ̀ báwọn pé so gbogbo level ọmọ yìí. A lot of you let it prove classless na pẹ̀lú àwọn tẹ wá bá role bíbà ìjọta àti ẹ̀ ti rí yín pẹ̀lú wọn láti rí pé bàbá classless nìyí o. Ẹ classless ju nǹkan tá a rò lọ. Àti ẹ̀rò pé tí ẹ gbé fúnkẹ́ díẹ̀ nígbà tá a wá rí yín pẹ̀lú àwọn tá a rí yín pẹ̀lú bíbà, a rí pé ẹ já mọ́ nǹkan kan nu ayé rárá, because àwọn èèyàn tó já mọ́ nǹkan gidi, èmi náà ń jáde oníjà. Ìjọ tẹ́ ti ń béèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bú yín, ẹ gbọ́ kí n dárúkọ yín rí. I no dey do that kind thing, torí àwọn ibi tá a tún ti máa pàdé. Afẹ́tẹ́pọ̀ wá fún mi, èmi dẹ̀ máa like èèyàn tó bóòdì tẹ́kọ̀ wá kọ́ sáré morúkọ mi pé èmi láìka máa bẹ̀rẹ̀ jà báyìí pa ayé yàrá jẹ́ òní da. I call you out, come here, Àbíkẹ́. Ah, hey! Ẹrù jẹjẹ, eégún tó ń dẹ́rù bara ẹ̀, òòṣà tó ń dẹ́rù bara ẹ̀ fún rẹ̀. Èmi á sì gbọ́nra nínú mi, àmọ́ ọdún a máa dáhùn ooo tá ń pè mí sìn. Ìrọ̀rùn ló máa ń bá dé o. Ṣe ríru time yìí ń sìn, ìrọ̀rùn ni. Mo lè jí láàárọ̀, àmọ́ sáfù ẹ̀, ẹ̀yin lẹ́ máa táyà last last. Àmọ́ ìjọ ò dáa fọmọlúàbí náà kí mi ti sọ fún yín pé wọ́n ti bẹ̀ mí pé mọ́mọ́jà.